Orin àti ìdùnnú tí wọ́n fi ń kí ọ̀gá ńlá ti Ìgbórè, Olóyè Tolúlọpẹ́ Phillips, sí àárín àwọn alátìlẹyìn ẹgbẹ́ APC ni ó kún fún pọ̀pọ̀ṣìnṣìn àti ayọ̀. Àwọn aṣáájú ẹgbẹ́ òṣèlú náà tí wọ́n péjọ nínú ayẹyẹ oníbejì náà ni wọ́n ṣe àpèjúwe Olóyè Phillips gẹ́gẹ́ bíi ògbóǹtarìgì àti èyí tí ó dáńtọ́ tí yóò ṣòro láti borí rẹ̀ nínú ìdìbò àpapọ̀ ilé wa tí ó ń bọ̀ ní ọdún 2027, látàrí bí ó ṣe ní ìwà ọmọlúàbí tí ó sì jẹ́ ògbóǹtarìgì nínú ìṣèlú tá a bá sọ ti ìgbèríko, tí ó sì ń ṣe ìrànwọ́ àti ìrólágbára fún àwọn èèyàn rẹ̀.
Ṣé ẹ mọ̀ pé TP ti gba 4, ó kù 6? Ṣé ẹ rí pé láti ẹyọ kan àbí méjì kò difficult? Ẹ̀yin lè máa dìtà ní fèjì ẹ̀ gbogbo yìí ní kẹ́ máa lọ wọ́n tuntun.
Fún Olóyè Phillips, akitiyan tí ẹgbẹ́ òṣèlú APC ti ń ṣe ní ti àpapọ̀ ilé wa àti ní ìpele ti ìpínlẹ̀ pẹ̀lú oríṣiríṣiì àṣeyọrí rẹ̀ ni ó jẹ́ ohun tó mú ìwúrí bá òun láti lè darapọ̀ mọ́ ẹgbẹ́ náà fún àṣeyọrí tí ó tún tẹ̀síwájú. Apagunpọ̀tẹ́ ti Ìjàyè ní Abẹ́òkúta, Olóyè Tolúlọpẹ́ Olúwàfíkáyọ̀ Àyìnlá Phillips àti ìyàwó rẹ̀ ni wọ́n lo àkókò ìgbàwọlé náà láti ṣe ayẹyẹ ọjọ́ ìbí. Àwọn aṣáájú ẹgbẹ́ òṣèlú náà ni wọ́n panupọ̀ wípé kí àwọn tí ó wà níbẹ̀ lọ́ọ́ rí i dájú pé wọ́n gba káàdì ìdìbò alálòpẹ́ wọn kí wọ́n bàa lè ní àǹfààní láti dìbò fún ẹni tí wọ́n bá fẹ́ nínú ìdìbò tó ń bọ̀ ní ọdún 2027.